Ṣe àmọ̀ pé aṣẹ́wó tó ń ta ara rẹ̀ jẹun kò ní tijú kí àwọn èèyàn tó mọ̀ kọ́ máa bá ṣeré kó fi lè rí tí ó jẹ.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ ẹnì ìṣó ní.
Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà ní Kwara State, mo kí PRO wa àtàwọn national wa ní ilẹ̀ Yorùbá. Ṣe rí, tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá lónìí, Àgbẹ̀kọ̀yà kó 70.
Ẹ ti wà.
So Àgbẹ̀kọ̀yà kó 70% fún ìdàgbàsókè ilẹ̀ Yorùbá. Kí ni iṣẹ́ tí Àgbẹ̀kọ̀yà ń ṣe láti bẹ̀rẹ̀ kó tó di pé ọ̀rọ̀ Yorùbá Nation bẹ̀rẹ̀? Àgbẹ̀kọ̀yà ló kọ́kọ́ bẹ̀rẹ̀ pa security.
Ẹ ti wà wọ́n sà.
So látara bẹ́ẹ̀ ni pé iṣẹ́ tí Àgbẹ̀kọ̀yà ṣe ọ̀kárí oko. Ìdí rèé ta fi kí n púpọ̀ pé Ọlọ́run ní jẹ́ máa padà síbú odò àgbè wa o. Tá a bá ń sọ̀rọ̀ ẹgbẹ́ nílẹ̀ Yorùbá, gbogbo ẹgbẹ́ tó wà nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀, 27 ni wọ́n.
Ẹ ṣáà má gbọ́.
So ìdàgbàsókè ilẹ̀ Yorùbá òun ni kókó. Ẹ rí i pé ní Nàìjíríà tá a wà yìí, ẹ̀dá kan ò lè dá ìbọn nínú ilé. Ó ti tá fi accept pé ẹ má jẹ́ ká lo Àgbẹ̀kọ̀yà nìkan, ká pè wọ́n ní Àmọ̀tẹ́kùn, gẹ́gẹ́ bí OPC ní àwọn NADECO jọ ní àtàwọn Àgbẹ̀kọ̀yà ní sódà kó lè ṣiṣẹ́ pọ̀ kó máa jẹ́ Àmọ̀tẹ́kùn. Bọ̀tùpà tí Àmọ̀tẹ́kùn bẹ̀rẹ̀ iṣẹ́, ẹ rí i pé àwọn Àgbẹ̀kọ̀yà náà ló pọ̀ jù mẹ́, tọ́lá náà ní ìbílẹ̀. So ìdí rèé tí gọ́ọ̀mẹ̀ntì fi recognize wọn pé gbogbo ibi tí Àgbẹ̀kọ̀yà bá ń lọ o, àwọn náà ní ẹ̀tọ́ láti lè máa gbé ọ̀pá lọ́wọ́, láti máa ní ẹ̀pà lọ́wọ́, torí pé iṣẹ́ tán ń ṣe mí ṣe wọ́n fara ṣe. Wọn ò dẹ̀ gba salary lọ́dọ̀ ìjọba o. Àgbẹ̀kọ̀yà ò gba salary kankan lọ́dọ̀ ìjọba. Wọ́n ń ṣiṣẹ́ yẹn fún ìdàgbàsókè. So ìgbà tá a wá jápọ̀ pẹ̀lú àwọn Àgbẹ̀kọ̀yà péjọ sí ìlú Ìbàdàn ní August 21, ẹ rí i pé tẹ́ bá wo program ńjọ́ yẹn, àwọn Àgbẹ̀kọ̀yà lọ́pọ̀ jù níjọ́ yẹn, torí pé àwọn Àgbẹ̀kọ̀yà ń kọ́ o, wọ́n ń fẹ́ ìdàgbàsókè ilẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ fẹ́ ilẹ̀ Yorùbá tí ó sì ní àlàó.
Ẹ ti wà wọ́n sà.
So látara bẹ́ẹ̀, bí a ṣe yan Professor Banji Akíntóyè ní leader ilẹ̀ Yorùbá nìyẹn. So a dúpẹ́ fọlọ́run o, but n ti ń dààmú wa nílẹ̀ Yorùbá ni pé àwọn èèyàn bàjẹ́ owó ọ̀dọ̀ wa bá mi sí. Ẹ rí i pé àwọn ẹ̀ tó padà wá lónìí ṣètì bẹ́ẹ̀ sìn ojú àwọn gbè wá o. Bá a ṣe bẹ̀rẹ̀ lánàá yẹn, tí èsì 20 ọdún, 30 ọdún tá a jọ fi bẹ̀rẹ̀, tá a fi òtítọ́ bẹ̀rẹ̀, òun náà ni ká máa bá lọ. Tá a bá fẹ́ gba òmìnira, àfi ká dúró lórí òtítọ́. So bọ́ tá a bá fẹ́ gba òmìnira, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wá sí Ìlọrin lónìí, òní níjọ́ Saturday, date 13, Saturday, May 2023 lẹ wá sí Ìlọrin. Ìtọ́fà tí mo fi dákẹ́ ni pé wọ́n ti sọ Yorùbá Nation di APC and PDP. So àwọn faction kan dúró láti máa bú Akíntóyè, àwọn faction kan dúró láti máa bú Onítìrí, àwọn faction kan dúró láti máa bú Sunday Igboho. So ẹ tó bá sì ṣerú kan báwọn tí ò bá ronú ìpìsẹ̀lẹ̀, ẹ rí i pé àwọn bá ní ò ní ronú lẹ̀ Yorùbá. Mo wá wo àwọn ọmọ wa kan tán jẹ́ ọ̀mọ̀wé tán wà káàkiri àgbáyé, wọ́n wá ń kọ history kálukú wípé ìgbà tán bẹ̀rẹ̀ Yorùbá Nation, bàbá Chief Imam Yorùbá, àwọn náà yan Akíntóyè síbẹ̀ nìbàdàn pẹ̀lú gbogbo àwọn àgbájọwọ́ gbogbo ọmọ Àgbẹ̀kọ̀yà tàjọ wà ń bẹ̀ ìjọ náà tàjọ ṣiṣẹ́. So kálukú ń kọ ìtàn kalẹ̀, but ìtàn tán kọ kalẹ̀ tí wọ́n fi hàn mí lérí net, ó dùn mọ́ mi.
Wọn ò jọ ó kọ̀ mi ò bàjẹ́ ńlẹ̀ Yorùbá pé Chief Imam Yorùbá o, nǹkan bá báyìí báyìí ló ṣe. Ẹ̀rí pé bàtà ń búra wọn, mi ò ní ó ní media tí a máa ní pé ẹnìkan máa bá ń fẹ́ nìkan lé sí, torí ibi tí ọ̀rọ̀ ti máa ń bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ wo orúṣẹ́ tí Sunday Igboho ṣe, ẹ wo ẹ̀san tán san fún un nísìn. Ṣé yóò wú ẹlòmíì lérí nísìnyí pé òun fẹ́ mọ ṣe Yorùbá Nation mọ́? Torí pé ẹni tó fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ pé òun náà fẹ́ já, táwa gbé ọ̀rọ̀ rẹ̀, táwa bẹ̀rẹ̀ sí bàjẹ́ lérí net. Ṣé àbíkéde bá kí báyẹn tó bá ní ẹ̀mí Ọlọ́run yóò kàn rárá pa wọ́n ti pé ìṣe mọ́. So báyìí náà ni wọ́n wá àwọn àjẹ́ dúdú, àjẹ́ pupa, àtẹ̀jẹ́ funfun tán wọ Yorùbá Nation, wọ́n tọwọ́ bọ̀, wọ́n fàyà. But àwa gbà pé ọlọ́ọ̀bá tó dá yí àtọ̀run, mi ò ní kó Nàìjíríà tèmi o, ní tèmi o, èmi ò ní kó Nàìjíríà láti gbòmìnira. Mo fẹ́ kí ẹ di kíní ẹ̀ mọ́. Àgbẹ̀kọ̀yà, Àgbẹ̀kọ̀yà, Àgbẹ̀kọ̀yà. Ṣé ẹ rí, ẹ mọ̀jà kò lé ẹ̀já dilé mú. Tinubu náà tó wà ní ọmọ ìyá wa tó dìbò president lónìí, ó ṣe wàhálà kó tó débẹ̀ náà ni. Àwa náà gbọ́dọ̀ ṣiṣẹ́ sotẹ́sì tá a fi débẹ̀. Tá a bá wá ṣiṣẹ́ tá a débẹ̀, ìgbà tí Tinubu ò ti lè sọ fáwọn tá a wà nílé wípé òun takò wá, gbogbo campaign tí Tinubu ṣe, kò ẹ lè gbọ́ lẹ́nu rẹ̀ wípé Yorùbá Nation, ẹ má ṣe mọ́ o. So náà lè fi lè gbọ́ lẹ́nu àwọn náà pé ká tako Tinubu. A lè tako tọrọ ọmọ ìyá tiwa ni, Yorùbá ni wọn kì í pọ̀ ọmọ ìyá wa ni. So therefore, ẹja máa báṣẹ tiwa lọ. Tó bá di ọ May 29 l'Àbújá, àwọn tó bá fẹ́ lọ, tó bá fẹ́ ṣe election APC àbí PDP tó ń ṣe ní kọ́ mọ̀ sí sọ́wọ́n ni wọn l'Àbújá. Àwa náà máa bẹ Ọlọ́run tiwa. Bọ́ọ̀lọ́run ṣe gbàdúrà Tinubu tó di president orílẹ̀-èdè Nàìjíríà náà ni ó gbàdúrà wa Yorùbá Nation náà táwa náà gbòmìnira.
Àṣẹ.
Ẹ sàmí ni, mo fẹ́ kí ẹ sàmí dáadáa. Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation. Àgbẹ̀kọ̀yà, Àgbẹ̀kọ̀yà. Ṣé ẹ rí, ẹ jẹ́ ká múra dáadáa. Àṣírí àwọn tó ń da Yorùbá Nation rú ti tú. Ìdí rèé tí mo fi wò wọ́n láàrin oṣù 3 tí fi sọ kankan, torí pé mo rí wọn nírìí ẹni tí ó jẹ́ ọ̀bùn. Ṣe àmọ̀ pé aṣẹ́wó tó ń ta ara rẹ̀ jẹun kò ní tijú kí àwọn èèyàn tó mọ̀ kọ́ máa bá ṣeré kó fi lè rí tí ó jẹ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà mo rí àwọn tó ń ba Yorùbá Nation jẹ́, aṣẹ́wó èèyàn ni wọ́n, wọn ò dẹ̀ ní tìjú. Ẹ tó bá ní tìjú, tó bá mọ̀ pé ìjọ iwájú wọn kọ ìtàn kalẹ̀ pé ńgbà tí Yorùbá Nation ń lọ, ìwọ lágbájá lágbájá, ìwọ lọ dá wàhálà alẹ̀, tó ń takò lágbájá, tó ń ṣépè, tó ń bú àwọn èèyàn, tó ń ṣèrọ̀ gbogbo àwọn tó yẹ kó sọ̀rọ̀ sí. Ẹ wo oníṣẹ́ àlè gbòmìnira sìn láì fi Ọọ̀ni Ifẹ̀ ṣe. Ìwọ tó bọ́ síta, tó gbọ́ sí media, tó ń ṣépè fún Ọọ̀ni Ifẹ̀, ìwọ náà wà ní àwọn tó bà Yorùbá Nation jẹ́.
Thank you, sir.
Ìwọ tó bọ́ síta tó ń ṣépè lé gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, ìwọ náà wà ní àwọn tó bà Yorùbá Nation jẹ́. Ìwọ tó bọ́ síta tó ń sọ̀rọ̀ sí gbogbo àwọn elders tó ní respect. Yorùbá ní àwọn àpọ́nlé tó pọ̀. Kí ni àpọ́nlé? Tá a bá rí ọba àlú sọtẹ́wẹ́sì, ẹ̀ dọ̀bálẹ̀ fọba àlú.
Kábíyèsí.
Pé ká bá a ṣe ṣe fún ẹnu. So ẹ tó bá jù ẹ lọ lọ́jọ́ orí, gẹ́gẹ́ bíi pé 30 ọdún lọ́wọ́ rẹ̀, ó ní bó ṣe tẹ̀ fún.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ tó bá jẹ́ ẹgbẹ́ bàbá rẹ̀, ó ní bó ṣe ṣe sí. But ẹ kà bọ́ sẹ́ni media, ẹlòmíà wọ stocking, ẹlòmíà fi towel kọ́rùn, jọ́kẹ́ jòkó ní towel nínú ilé rẹ̀, yóò bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ jágbajàgba. Ìdí rẹ̀ tèmi fi dákẹ́ pé ipò àgbàlá bá gbà. Mo ti wà nípò chief imam gbogbo ilẹ̀ Yorùbá nísìn, ó ti lé ní 25 years. Kì í ṣe pé Yorùbá Nation ló sọ mí di chief imam gbogbo ilẹ̀ Yorùbá. Èmi ti wà nípò tipẹ́. So but kí ipò mi yẹn, mo fẹ́ maintain ààyè mi torí àwọn àrọ́mọdọ́mọ tí ń bọ̀ lọ́la, kí n má ba ààyè mi jẹ́. Téèyàn bá ti ba ààyè rẹ̀ jẹ́, àwọn ọmọ tó ń bọ̀ lọ́la, wọn ò ní kọ ìtàn burúkú lérí bàbá wọn. But àwọn tá ń ṣiṣẹ́ ìsìn, tá ń sọ̀rọ̀ Yorùbá Nation, tá bẹ̀rẹ̀ sí pé tó àṣírí Sunday Igboho kó tó kó Nàìjíríà, owó tó wà lákàntì ẹ̀ 180 million ni. Ó dẹ̀ ní mọ́tò 12 sínú ọgbà. Ẹ wá ń sọ̀rọ̀ rẹ̀, Sunday Igboho gba 500,000 kan, àyè fún onímọ́tò kan. Ṣé ìtọ́ nínú lè rè ojú gbogbo tẹ́ ń sọ dáadáa? Ẹ̀yìn fún Sunday Igboho ₦500,000. Èló ní 500,000 nínú owó tí Sunday Igboho ní? So gbogbo àwọn tó bá Yorùbá Nation jẹun, Ọlọ́wọ́ dà fún wọn. Gbogbo àwọn tó bá Yorùbá Nation jẹ́, Ọlọ́wọ́ dà fún wọn. Àwọn náà fún àwọn olóṣèlú ní opportunity láti dìbò.
Torí pé a ti parí gbogbo ètò tẹ́ ká parí tí ò sì máa sọ tán, Jésù ti tò. But wá di pé ẹ̀yin kẹfẹ́ gba Yorùbá Nation, àwọn eléyìí tako eléyìí, eléyìí tako eléyìí. So àwọn United Nations tó bá fẹ́ fún yẹn kẹ́nà, wọ́n ó rí àárín yìí. Wọ́n ní ambassador sí Nàìjíríà. 240 country ní orílẹ̀-èdè tá a ní nílùú Nàìjíríà, ní àgbáyé, gbogbo àgbáyé country tá a ní, Ghana, Zambia, Sierra Leone, Canada, USA, gbogbo country tá a ní àgbáyé 240 ní. A dẹ̀ ní continent àní mẹ́fà, Áfíríkà làwa wà. So nínú Áfíríkà tá a wà ní Nàìjíríà tá a wà yìí, gbogbo country yìí náà wá ní ambassador sí Nàìjíríà. Gbogbo tí ń ṣẹlẹ̀ láàrin wa ni wọ́n lọ ń report fún United Nations wípé àwọn tá ń ṣe Yorùbá Nation tó fẹ́ gbòmìnira yìí o, wọ́n ń bára wọn jà o. So wọ́n sọ̀rọ̀ sílé eléyìí, sọ̀rọ̀ sílé. So opportunity àwọn olóṣèlú fi dìbò tá fi wọlé. Tí ó bá síjà láàrin ara wa ni, tí ó bá sí àwọn wèrè, àwọn ẹranko, àwọn aṣẹ́wó ènìyàn, torí pé ẹni tí ó bá lọ́kọ kò lè rẹni tí ó control rẹ̀. Ṣètẹ́sìn ẹ tó bá lọ́kọ nílé, ọkọ ẹ̀ ó pè sákèsí pé wá o, ọ̀rọ̀ tó sọ lánàá ò dá o. Bọ́tọ̀ ẹni tí ó bá lọ́kọ yóò di aṣẹ́wó. Ó ti di tó bá wùlò lè máa sọ lédi media, a máa sọ̀rọ̀ sọ everybody, a máa tó ń gbà tí ò lẹ́ni tí ó pàṣẹ fún un. Tí èèyàn bá níyàwó ńlé, tó bá wọṣọ tí ò da, ìyàwó ẹ̀ sọ fún pé ọkọ mi wá, aṣọ tẹ wọ̀ yìí ti yalẹ́gbẹ̀ẹ́, ẹ lọ change ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọkọ tí ó bá ìyàwó ẹ̀ ti ṣe tí ò da, á pè ìyàwó ẹ̀ sákìyèsí pé ìyàwó mi o, mọ̀ sí báyìí o, ọ̀rọ̀ tó sọ. Bọ́tẹ́ tí ò lọ́kọ, ẹ tí ò níyàwó, tó bọ́ sí ní media tó ń sọ̀rọ̀, so ìsọkúsọ náà ni wọ́n sọ, kò lónìbáwí, kò lónìbáwí náà ni pé ẹ tí ó bá ti níyàwó ńlé, ẹ lè fi so lórí eléèdè. Ẹ tí ó bá ti lọ́kọ kò lè ṣe chairman local government ní òfin, torí pé làákàyè retí pé. So ẹ bá wo àwọn tó ń sọ̀rọ̀ ìsọkúsọ lérí media yìí sìn, àwọn tí ò lẹ́kùn ní ọkọ ńlé ni, àwọn tí ò níyàwó ńlé ni, torí pé wọn ò lẹ́kọ̀ọ́. Ẹ tó bá lẹ́kọ̀ọ́, tó ní bíbí tán bí ire kọ́nà nígbà àwọn ẹlòmíràn lọ wádìí wọn. Bàtà débẹ̀, a ní pé ẹni báyìí, ọmọ ìlú báyìí ni. Ìgbà tá a dé ìlú wọn, kábíyèsí ìlú wọn ò dá wọn mọ̀ pé ẹnìkan tá ń sọ̀rọ̀ lérí media nípa ọmọ ìlú ilẹ̀ dàpẹ́ bá kìlọ̀ fún tí sọ yìí ti pọ̀ jù. Kábíyèsí ló wọn mọ̀ ń bó nílé wọn. So wọn ò léran, wọn ò léèyàn gidi, wọn yẹ sọ èèyàn kan tá lè kàkún. So bàtà wa tá a ló kọ tẹpẹtẹ bá mú pẹ́ẹ̀nì rẹ̀, tó bá kọ Chief Imam Yorùbá sẹ́rí net, Google, CIA ní, NSA ní, BBC London ní, Al Jazeera ní, gbogbo àwọn important personality tó jẹ́ media, tí yẹn bá kọ Chief Imam Yorùbá, yóò sì gbó kọ̀ mí jáde. Sòsèrú àwọn báà ní wàá máa wá wà nínú àwọn tí màá wá jọ pé lágbájá fún lágbájá lésì kìíní kan fún lẹ́sẹ̀, mi ò ráyè. So látara bẹ́ẹ̀, a máa gbòmìnira.
Àṣẹ.
A máa gbòmìnira, a máa gbòmìnira. Èyí ní sọ̀rọ̀ báyìí lọ, torí pé àwọn tó ní làákàyè ni mò ń bá sọ̀rọ̀. Ẹ̀yin Àgbẹ̀kọ̀yà, ẹgbẹ́ yóò ní parẹ́ o. Bẹ́ẹ̀ ṣe wá látẹ̀kọ́, látàbẹ́kúta, láti Kwara, tẹ wá pọ́n wa lé, tẹ fẹ́ gbọ́dì tí ń ṣẹlẹ̀ fún ní Yorùbá Nation, ẹ̀ ní parẹ́ láíláí. Bá a ṣe jọ bẹ̀rẹ̀ lánàá ni o, tá a fi yan Akíntóyè sípò, bọ̀tọ̀ yòókù a máa sọ tẹ́rù bá pọ̀ jù báyìí lọ, torí pé àti gba òmìnira, nǹkan tó simple ni. Èmi tèmi, I can't go to anywhere, mi lè sá kó Nàìjíríà. Ṣùgbọ́n ilẹ̀ Nàìjíríà náà máa wà tọ́lọ́ òfin ní tá à ń wá yọ tẹ̀ wá lọ. Ọba tó gbàdúrà Tinubu tó náà ṣe wàhálà tó di president Nàìjíríà, yọ gbàdúrà èmi náà lé Yorùbá Nation káà ló gbòmìnira, ká máa wá dúpẹ́ fọlọ́run. Ọlọ́run gbàdúrà wa o. Yorùbá Nation, no going back. Yorùbá Nation, Iṣẹ́ wa fún lẹ́wà fún
No going back. orílẹ̀-èdè wa.
Kàgbéga,
Kàgbéga, kàgbéga fàyè rí.
Ìgbàgbọ́ wa ní
pé bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá.
Ìṣọ̀kan
àtòmìnira ní kẹjẹ ká máa lépa tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtohun tó dára.
Ọmọ
Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀.
Ògo adúláwọ̀.
Yorùbá nation.
No going back.
Yorùbá nation.
No going back.
Yorùbá nation.
No going back.
Very much. Ẹ jòkó.
Thank you, Baba.